Ọ̀pọ̀ fún yọ̀yọ̀ dẹ́gbà ọ̀fà sílẹ̀. Ìkòyí ẹ̀ṣọ́ mátàmí lọ́fà ń tèmi credit alert ní kó o ta sí mi. Ọmọ gbọ́n, ọmọ gbọ̀nyìn, ọmọ gbọ̀nyìngbọ̀nyìn tó dì mẹ́sìn lẹ́yìn ọ̀run bámúbámú tí ó jẹ́ kẹ́sẹ̀ Oníkòyí lè jókòó ẹ̀ṣọ́ kòyí ọmọ agbọ̀n tí ró mìnìmìnì. Ogun àjàwẹ̀yìn ló múlé ẹ̀ṣọ́ wù mí, ojoojúmọ́ ogun ló múlé bàbá yín tún mi lọ. Ìran Ìkòyí kì í gbọ́fà lẹ́yìn iwájú bàbá yín fi í gbọ́ta. Immediate past national president.
Aláàánú.